Ilé, ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú kó lè dá, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo ẹ̀. Ṣé dáadáa la bá yín? Ṣé ẹ wà lálàáfíà? Bẹ́ẹ̀mi náà ti wà lálàáfíà ní àyín. Orúkọ mi ni Tolúlọpẹ́ Kọ́dáolú tá a mọ̀ sí Apálára Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ní gbogbo ọjọ́ ìsinmi báyìí, a máa wá ń ka ìwé literature Yorùbá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n ní abala ìwé Ojúrí là ń kà lọ́wọ́ látọwọ́ bàbá mi Kọ́lá Òní, ògbóǹtarìgì akọ̀wé tó jẹ́ òdú tí kì í jẹ́ ṣàìmọ̀ fún olóko lẹ́gbẹ́ àwọn òǹkọ̀wé. Èmi àti Jagunmólèdè náà la ti ń ka ìwé yìí bí nǹkan bí oṣù méjì mẹ́ta sẹ́yìn. A ti wà ní abala 11, that's 11 episode. Bẹ́ẹ̀ náà ni. Bó o bá wá fẹ́ wo ibi tá a ti bẹ̀rẹ̀, ṣáà subscribe sórí YouTube ẹ o, subscribe sórí YouTube channel wa. Bẹ́ẹ̀ ni, tó bá ti subscribe, ó máa rí gbogbo ohun tá a ti ṣe láti abala kìíní, bá a ṣe bẹ̀rẹ̀, bá a ṣe ṣíjú ètò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má wá gbàgbé o, ẹ̀rọ ní ohun tó bá ń dunni báyìí, ṣùgbọ́n òní máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Apálára Yorùbá Language Academy, a sì ń gba ọmọ wọlé. Bẹ́ẹ̀ ni, a sì ń gba ọmọ wọlé. Ẹ tètè máa mú ọmọ yín bọ̀ láti wá kọ́ èdè Yorùbá. Ṣé ẹ mọ nǹkan nípa èdè yìí ni wípé bá a bá fi lọ́mọ lọ́wọ́ yóò kú. Ọ̀pọ̀ àwọn òbí ní ìdílé kọ̀ọ̀kan ló jẹ́ wípé Gẹ̀ẹ́sì ni wọ́n máa ń sọ nílé. Wọn kì í bọ́mọ sọ Yorùbá. Àwọn ọmọ yìí wọ́n wá gbọ́ èdè Yorùbá pàápàá, yálà lókè òkun bí tàbí lórílẹ̀-èdè Nàìjíríà, ohun tá a ti ṣàwárí ni. Bá a bá wá kọ́ àwọn ọmọ yìí lédè Yorùbá, báwọn náà bá bímọ, wọn ò ní lè sọ sí i. Ṣé ohun téèyàn ò ní ṣó máa ń fúnyàn? Rárá, kò lè fúnyàn. Bí wọn ò bá wá sọ sí ọmọ, ọmọ wọn ò ní lè sọ sọ́mọ ọmọ, ọmọ ọmọ ò ní lè sọ sọ́mọ ọmọ ọmọ, lèdè bá parun. Ohun táwa ò fẹ́ kó ṣẹlẹ̀, eré tá à ń sá nìyẹn. Kò ń ṣe nípa owó, owó tí ò Gani lára rárá là ń gbà. A sì ní àwọn olùkọ́ni tó jọrantí. Ẹ kúkú mọ̀ pé ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, èmi ò ní mú ohun tí ò gbójú òṣùwọ̀n wá fún yín, nítorí orúkọ, a ṣẹ̀ṣẹ̀ ń gbé orúkọ náà ni, a ò sì ní fẹ́ kó bàjẹ́. Mo ní kẹ́ fún mi lóṣù 3 nígbà tí bá ti wá forúkọ ọmọ yín sílẹ̀. Bí ò bá sọ èdè àti àṣà, mo ní n ó dá owó yín padà pẹ̀lú èlé tá a mọ̀ sí interest, nítorí pé owó máa ń ní interest, ó wà valuable gidigidi gan. Torí náà, ẹ tẹ link ìsàlẹ̀ yìí, tẹ́ bá ti tẹ̀, yóò mú yín débi tí ẹ ti forúkọ sílẹ̀. Ẹ forúkọ ọmọ náà sílẹ̀, ẹ fún mi ní àkókò àti ìgbà tí yóò rọ̀ yín lọ́rùn, àkókò tó ń rọ̀ yín lọ́rùn ni o, tẹ́ ẹ máa ráyè fún ọmọ náà, tàbí tẹ̀yin pàápàá tó bá jẹ́ ẹ̀yin lẹ fẹ́ kọ́ èdè Yorùbá, tẹ́ ẹ máa ráyè láti wá kọ́ èdè náà láláì ṣí ọjọ́ kan tàbí ọjọ́ méjì, nítorí èyí máa ń fa ìdíwọ́ lọ́pọ̀ ìgbà. Oríṣiríṣi ọ̀nà la máa sọ fún yín nípa bẹ́ẹ̀ ṣe lè kọ́ èdè Yorùbá ní kíláàsì wa àti bẹ́ẹ̀ ṣe lè gbìyànjú ní gbogbo ojoojúmọ́, lójoojúmọ́ láti rí pé èdè yẹn ẹ̀ ń gbọ́, ẹ̀ ń sọ, gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé fún yín, nítorí pé èdè ní, language is a science, like a science, like ó ní ọ̀nà tá a máa gbé gbà kí èdè yẹn kó lè jẹ́ bárakú fún yín. Bí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bá ń jókòó sí kíláàsì tẹkọ̀ ń kọ́ èdè tá à ń kọ́ yín lábídí, tẹkọ̀ ń, tẹ bá ti kúrò ní kíláàsì tó, èdè náà ò ní jẹ́, kò ní jẹ́ bárakú fún yín o, kò ní jẹ́ ohun tó ti di tara yín gangan gangan. Ṣùgbọ́n nǹkan t'Apálára Yorùbá Language Academy fi yàtọ̀ nìyẹn, nítorí a ti ṣe àwọn ìrírí lọ́pọ̀ ìgbà. Mo sọ fún yín nígbà tí mo bẹ̀rẹ̀, mo ní a ti jókòó, a ti ṣe ìrírí, a ti jókòó, a ti ṣe ìwádìí, a ti jókòó, a ti tò ó, a ti wò ó, a ti mọ bó ṣe máa rí, a ti rí àwọn àṣìṣe, a ti rí àwọn ohun tó fà á, a ti ṣe àwọn ìwádìí lóríṣiríṣi. Iṣẹ́ tí mò ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà kí n tó wá sórílẹ̀-èdè Canada nìyí. Ẹ wò, mo sì lè sọ fún yín pé báyìí, báyìí, báyìí ló ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni, ẹ gbà á lẹ́nu mi bó ṣe rí. Ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ìwé Yorùbá, literature Yorùbá la fẹ́ kà. Ìyẹn Ojúrí. Mo mọ̀ wípé Ojúrí àwọn ọmọ kan ń kà ní ilé ìwé, wọ́n sì ń kà ní ilé ìwé bẹ́ẹ̀ náà ni. Àwa tí wá ń kà fún yín, ẹ ò nílò láti kà kíláàsì. Tàbí tẹ bá ti rí pé, mo rántí bí mo ṣe máa ń ṣe ní kíláàsì nígbà yẹn. Tẹ bá ti rí pé ọjọ́ tí ẹ máa ṣe èdè Yorùbá ní kíláàsì ti fẹ́ tó, ẹ wá subscribe, kẹ wá wo èyí tí ẹ máa kà ní kíláàsì. Tẹ bá ti gbọ́ gbogbo ẹ̀, ẹ máa dé kíláàsì, ẹ di champion ni. Àti fún àwọn tó fẹ́ jẹ ìgbádùn èdè Yorùbá náà, àti fún àwọn tó fẹ́, you know, like leisure hour when you want to while away time, you want to listen to something. Ẹ máa gbọ́ ìtàn yẹn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ìtàn tó dùn ni, tó múni lọ́kàn bẹ́ẹ̀ náà ni. N ò ní sọ̀rọ̀ ju, n ò sì ní fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Jagunmólóde dẹnu dúró sí orí ojú ìwé 39, that's page 39.
Mo sì máa ka gbogbo ẹ̀ dé òpin lónìí fún yín. Màá gbìyànjú láti ṣẹnu ṣámúṣámú. Ẹ mọ̀ pé èdè Yorùbá, ẹni tó bá ń gbọ́ ó lè sọ pé à, kò ṣàṣìṣe níbí, àmọ́ ẹni tó ń kà ó nira púpọ̀ bọ̀. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n kà kíákíá fún yín tá a máa fi tètè ṣetán. Okay o, ẹ máa bá wa ká lọ. Ẹ ṣeun púpọ̀. Okay. Ojúwe 39, ó wí pé ẹ̀yin lẹ kẹ́ranko lọ́gbọ̀n, ẹ̀yin tẹ́ ẹ dẹ tàkúté lẹ̀ láì fi yẹ̀pẹ̀ sí, ẹ̀yin lẹ kẹ́ranko lọ́gbọ́n. Ìyẹn dàbí ewì. Ewì ni ẹni náà sọ níbí nítorí pé àkọsílẹ̀ ewì ló wà. Ẹ mọ̀ pé stanza by stanza, like line by line, that's how poem is being formed. So it's in the form of a poem here. Okay, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ǹjẹ́ òun ò ti ṣìsọ báyìí? Ta ló tún ní, ta wá tún ni òun mọ̀ tó lè kó òun yọ nínú jógódi tí Agbọ́tikúyọ̀ tí òun kó sí yìí? Agbọ́tikúyọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀ẹ̀kan náà ni Ògúngbèmí tají sáyé. I think it was daydreaming. Agbọ́tikúyọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀ẹ̀kan náà ni Ògúngbèmí tají sáyé. Ẹ̀rín Bákàrè ló pè é padà. Bákàrè rẹ́rìn-ín kíkankíkan, ó rẹ́rìn-ín, ó fi Ògúngbèmí rẹ́rìn-ín, ẹ jẹ́ á wòdí tó fi ń rẹ́rìn-ín. Ó fẹ́rẹ̀ yí lulẹ̀ lórí àga, ó rẹ́rìn-ín títí omi fi ń já lójú ẹ̀. Èmi náà máa ń rẹ́rìn-ín bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó pẹ́ kó tó rí ọ̀rọ̀ sọ. Ó ní, Ògúngbèmí, Ọlọ́run ò ṣe bí. Ṣé pé ìwọ náà gbọ́ nípa ẹ̀? Kò mà sọ́bọ̀ kankan ní Ìdàrè mọ́. Ògúngbèmí dá lóhùn, ó ní, èmi kì í ṣàlejò nídìí ọ̀rọ̀ oṣó ṣíṣẹ́. Nítorí oṣó ní, okay, Bákàrè ló ń sọ̀rọ̀ báyìí. Nítorí oṣó ló ṣe wá ń pàṣàmọ̀ pàṣàmọ̀ látòní, ọ̀gẹ̀dẹ̀ lásán tí kò tóhun à yọ àdá sí. Ògúngbèmí mí kanlẹ̀. Bákàrè ló tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Oṣó ilẹ̀ tútù tí mo ti bá wọn rún owó lé lórí kì í ṣe márùn-ún mọ́ o. Irọ́ náà la bá nídìí gbogbo ẹ̀. Irọ́ ni gbogbo babaláwo tí mo rí ń pa jẹun. Wò ó, èyí yàtọ̀. Bákàrè tí ń dá Ògúngbèmí lóhùn bẹ́ẹ̀. Ògúngbèmí ní pé òun náà ti gbìyànjú oṣó ṣíṣẹ́ rí, àmọ́ òun rí pé irọ́ ni gbogbo wọn ń pa, pé irọ́ ni wọ́n máa ń pa láti fi jẹun, pé wọ́n ti tan òun. Bákàrè wá dá lóhùn, ó ní wò ó, èyí yàtọ̀ o. Ojú la ti ń mọbẹ̀ tó dùn. Ọkùnrin tí èmi ń sọ yìí kò rí bẹ́ẹ̀ o. Má jẹ́ kí a pawó lékèé, má jẹ́ kí a pèṣù lólè o. Ká má wọ̀run yànyànyàn bí ẹni tí ò ní kú mọ́. Ká má kọtí ọ̀gbọ̀nyìn sẹ́bọ o. Ṣé o rí ọ̀rọ̀ tí Agbọ́tikúyọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà yìí? Ó yàtọ̀. Ó ní ọ̀rọ̀ Agbọ́tikúyọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà yìí, ó ní pé ó yàtọ̀. Ọ̀gá laláàgbà lágbo eégún. Aláàgbà ni olórí àwọn eégún. Níbi tí àwọn eégún bá fẹ́ rìnrìn àjò, ọ̀dọ̀ aláàgbà ni wọ́n máa dé sí, bí àwọn olórí àwọn eléégún ní agbègbè kọ̀ọ̀kan. Nígbà tí a bá débẹ̀, ìwọ náà yóò yìn mí láwo. Lọ́nà kejì sì rèé, bó bá jẹ́ irọ́ ni òun náà ń pa jẹun. Tiẹ̀ lójú, bí òòṣà rẹ̀ ò bá ṣáà lè gbè wá, kó ṣáà lè máyé wa le ju bó ti yẹ lọ. Ògúngbèmí ní àbí ojú ṣáà ti fọ́, etí ti di, àgbọ̀n ìsàlẹ̀ ó ti ya dé pàkọ́ báyìí. Àwa ní kẹ́lẹ́mìí ó má gbà, tí kò bá gbà ńkọ́, àwa gan-an ò gbọ́dọ̀ wá sọ ọ́ sí ni. Bákàrè wò ó mirí. Ògúngbèmí, ìwọ gan la bá máa pè ní ọmọ ọ̀dọ̀ àgbà, kì í ṣe àjọngólò remímímídò àjọngólò àbí o ti pè é? Ìwọ gan ni mọ́gàjí ẹnu dùn juyọ̀. Ògúngbèmí rẹ́rìn-ín wẹ́rẹ́. Orin tèmi wá kọ́, orin ọ̀gá mi ni. Bẹ́ẹ̀ ni tiẹ̀ ń rí. Wò ó Bákàrè, Ògúngbèmí ló ń sọ̀rọ̀.
Bá mi rán ọmọ lógìdì ẹmu lábà yín níyìí, ògidì ni o. Ẹmu sílífà ìyá Ìlá ti bà mí jẹ́. Pé kó sì bá mi ra sìgá Bẹ́ńsì kan bọ̀. Ògúngbèmí wò ó báyìí. Ó ní ìwọ náà Ògúngbèmí. Mo ní Ògúngbèmí. Bákàrè wò ó ní ìwọ náà Ògúngbèmí. Mo mà rí múre ètè mà sọnù o. Nígbà wo lo wá di báyìí? Wàláhì bí wọ́n bá sọ fún mi, n ò jiyàn. Látọjọ́ tí mo ti mọ̀ ọ́, n ò rántí lẹ́nu rẹ rí bèlèǹtàsé sìgá. Ògúngbèmí ní èèyàn ní kọ́ ni ká kúrú, èèyàn náà ní kọ́ ni ká gùn. Lọ́nà wo o, kò yé mi, Bákàrè wí bẹ́ẹ̀. Ó dáa máa gbọ́. Ògúngbèmí wá ń bá sọ̀rọ̀, ó ń dá lóhùn. Ó ní ó dáa máa gbọ́. Ó ṣáà ti sọ mí dẹnu dùn juyọ̀. Ó ti sọ mí daláwìíyé. Máa gbọ́, máa gbọ́ tàn ìjàpá yìí. Ìjàpá àti òjòlá lọ́jọ́ ń ṣọ̀rẹ́ o. Ṣé èèyàn ló kẹ́ṣin lóró? Ẹṣin ò mà níkà nínú. Ìjàpá lawọ́, ó lawọ́ tẹ́lẹ̀ kì í ṣahun. Ìjàpá tá a mọ̀ láláhun. Ògúngbèmí ní ó lawọ́ tẹ́lẹ̀ kì í ṣahun. Gbogbo nǹkan tó ní ló fi ń bá òjòlá ọ̀rẹ́ rẹ̀ lò. Oúnjẹ ni, aṣọ ni, owó ni, dúkìá ni o, gbogbo ẹ̀ ló fi ń bá lò. Ṣùgbọ́n òjòlá ń tiẹ̀, ó láhun, ó láhun. Kò lè fi kọ́bọ̀ rẹ̀ báyàn ṣeré. Ó láhun, ó sì ní rẹ̀rẹ̀. Okay. Tí ó bá ń jẹun lọ́wọ́ tí ìjàpá bá dé, á sì wé mọ́ oúnjẹ ọ̀hún. Ẹ mọ òjòlá, ejò ńlá ńlá yẹn. Á ní ìjàpá ní, ó ń sọ nínú ìtàn, mo ní ìjàpá, Ògúngbèmí sọ nínú ìtàn pé bí òjòlá bá ń jẹun, bó bá rí ìjàpá, á wá wé ara rẹ̀ mọ́ oúnjẹ ọ̀hún. Á fi oúnjẹ sáàárín. Á wá pe ìjàpá, ó ti wé ara ẹ̀ mọ́ oúnjẹ náà. Á wá fi oúnjẹ náà sáàárín, á wá pe ìjàpá. Á wá pe ìjàpá. Bí ìjàpá bá sì ti ń súnmọ́ etí àwo ní òjòlá yóò ti máa kígbe pé òun tẹ̀ mí mọ́lẹ̀, òun tẹ̀ mí mọ́lẹ̀ o jàre. Ìjàpá ò ní wá ráyè súnmọ́ ìdí àwo náà títí tí òjòlá yóò fi jẹ oúnjẹ náà tán. Yóò máa, torí pé òjòlá yóò máa sọ pé òun tẹ̀ mí mọ́lẹ̀, òun tẹ̀ mí mọ́lẹ̀ títí tí tó fi máa jẹ oúnjẹ tán tí ìjàpá ò ní ráyè jẹun. Bó bá sì ṣe ìjàpá, wọ́n á jọ máa ń jẹ ní o. Ọ̀rẹ́ mi, ní ìjàpá náà bá wá okùn àgbà, ó fi ìrán ìdí rẹ̀ mú un lẹ́nu, ó sì fi yí oúnjẹ tirẹ̀ náà ká. Bí òjòlá náà sì ti ní kí òun jẹun ní ìjàpá náà bá figbe bọnu. Òun tẹ̀ mí mọ́lẹ̀. Ẹnu wá ya òjòlá, ó ní ọ̀rẹ́ mi ìjàpá, ìgbà wo ló wá gùn tó báyìí o? Ìjàpá náà wá dá lóhùn pé ọ̀rẹ́ mi òjòlá, èèyàn ní kọ́ ni ká kúrú, èèyàn ní sì ń kọ́ ni ká gùn. Bákàrè ní káàbọ̀, ta ló sọ ọ́ di ọ̀mù o? Kò sí. Ògúngbèmí ló dáhùn, ó ní kò sí. Ìgbà ló yí lèmi náà bá yí, àti pé mò ń mu ẹmu tẹ́lẹ̀ kí n tó kọ̀ ọ́. Wò ó pa ìrégbè tì, bó lọ̀rọ̀ tá a jọ ń sọ, ṣó lọ àbó lọ? Orin ni Bákàrè fi dáhùn, ó ní. Awé re mí mí re awérú kan, èmi ẹ̀ la jọ ń lọ. Bó ṣòkun, èmi ẹ̀ la jọ ń lọ. Bó ṣọ̀sà, èmi ẹ̀ la jọ ń lọ. Bó ṣòkun, èmi ẹ̀ la jọ ń lọ. Ògúngbèmí náà ṣẹ̀ṣẹ̀ wá fi gbogbo ẹnu rẹ́rìn-ín. Ẹ̀rín ti tó sí lẹ́nu báyìí. Ó fẹ́ lọ ṣẹ́ṣó. Ni Ògúngbèmí wá fi gbogbo ẹnu rẹ́rìn-ín. Bákàrè wá ní Èkó mà ní lábàṣẹ́lú ẹbọ. Inú Bákàrè gan-an dùn déyín. Àbí gbogbo òkè ìṣòro ilé ayé òun lè fi bẹ́ẹ̀ di pẹ̀tẹ́lẹ̀. Wò ó, kí eku yára máa sáré jáwó, kéégún àgbà ó máa jó o, kéégún àgbà ó máa jó o, kó máa ta wọ̀nyìnwọ̀nyìn. Wérewére lewé iná ń jó, wàràwàrà lọmọdé ń toko èṣí bọ̀. Ní ẹnu wẹ́rẹ́ yẹn kí òun sì rọ́nà gbé e gbà lóòótọ́, láì gbé láì fà, láì kúrò lójú kan. Á jẹ́ pé ojú kan kànú ààyè kan èrè, ojú kan.
Ọ̀ka tí kì í débi pọká, àyè kan èrè tí kì í ṣẹ̀rù berè. Ó na ẹnu pe Ìdáyà pé kí ó wá sáré lọ abà ńlá bóyá Díáyìn ti gbé eré alẹ́ dé. Láàrin Bákàrè àti Ògúngbèmí ni wọ́n jọ ń sọ ọ̀rọ̀ nípa oògùn owó. Ògúngbèmí ní ń sọ fún Bákàrè nípa oògùn owó ṣíṣe. Ẹ máa bá wa kálọ. Ẹ mọ̀ pé orí àwọn èèyàn á máa yàtọ̀, ṣùgbọ́n a kì í fura nínú ayé. Ohun tí Táyé bá ṣe ló bá bá a mu. Bí Kẹ́hìndé bá dán wò, ó lè gbabẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, nítorí bá ṣe ṣẹ̀dá èèyàn kan ó yàtọ̀ sí èèyàn mìíràn. Èèwọ̀ ẹni yìí ó lè yàtọ̀ sí tiẹ̀. Èèwọ̀ tiẹ̀ ó lè yàtọ̀ sẹ́lòmíràn. Ohun tẹ́lòmíràn ṣe tó mu jẹ, ẹlòmíràn lè gbìyànjú ẹ̀. Ó jẹ́ pé yóò fún lọ́rùn báyìí. Ẹ máa bá wa kálọ. A ti fẹ́ tẹ̀síwájú sí ojú ìwé 42 ní orí karùn-ún tó ń sọ nípa Ògúnlábí, ìyẹn ọmọ àkọ́bí Ògúngbèmí lọ́kùnrin. Irú èèyàn wo lògúnlábí jẹ́? Báwo ni ìwà Ògúnlábí ti rí? Báwo ni Ògúnlábí ti ń ran bàbá rẹ̀ Ògúngbèmí lọ́wọ́ nínú gbogbo ìrìnàjò ayé ẹ̀? Mi ò ní kà á fún yín. Jagunmólú Òde ló máa tẹ̀síwájú. Ó máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ ní ojú ìwé 42, ìyẹn orí karùn-ún tó ń sọ nípa Ògúnlábí, ọmọ àkọ́bí Ògúngbèmí ọkùnrin. A ó ríra lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ̀yin náà ni ó máa rí, èmi náà lẹ ó máa bá ní àyín. Ẹ má gbàgbé láti subscribe sí channel wa bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ìtàn yìí. Ó dàbọ̀, ire.